Onígbàgbọ́ ò gbọ́dọ̀ máa tẹ́tí sí àwọn nǹkan tí aláìgbàgbọ́ ń sọ, pàápàá jùlọ tó bá ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí Bíbélì sọ nǹkan kan pàtó nípa rẹ̀, àwọn nǹkan tí Bíbélì sọ fún wa nípa rẹ̀, ká wá máa lọ béèrè lọ́wọ́ wọn pé kí lẹ rò nípa nǹkan báyìí, kí ni wọ́n rò nípa nǹkan báwo nǹkan.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ àti àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa ní òye, ẹ ṣí wa ní etí ẹ̀mí, ẹ ṣí wa ní ojú ẹ̀mí. Ẹ jẹ́ ká rí nǹkan tó wà ní ọkàn àyà yín gangan fún wa, àti pé okun àti agbára tó wà nínú ọ̀rọ̀ náà kó ràn wá lọ́wọ́ láti rìn nínú rẹ̀ àti láti lè dúró ṣinṣin nínú ìgbàgbọ́ wa nínú yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa òní ní a ó sì ṣe àṣekágbá ẹ̀kọ́ yìí. Sẹ́yìn kí mo sọ fún yín láti ìbẹ̀rẹ̀ wípé ẹ̀kọ́ yìí kò ń ṣe ẹ̀kọ́ tí ó fi bẹ́ẹ̀ gùn lọ títí. Nítorí náà òní la ṣe àṣekágbá rẹ̀. À ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run nípa ìbáṣepọ̀ wa, pàápàá jùlọ à ń sọ nípa ìbáṣepọ̀ láàrin àwa àti àwọn tí ayé yìí tàbí àwọn aláìgbàgbọ́, ní ọ̀nà àwọn aláìgbàgbọ́. Ẹ jẹ́ ń sọ nǹkan fún wa tí nípa nǹkan tí ó fi léwu láti rìn nípa ọ̀nà tí ayé yìí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ẹ já lọ wo ìwé Matthew, ìwé Matthew orí 16, Matthew orí 16 ẹsẹ̀ 23, yẹn ni orí 16 ẹsẹ̀ 23. Ó ní ṣùgbọ́n ó yí padà, ó wí fún Pétérù pé, kúrò lẹ́yìn mi, Sátánì, ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi, ìwọ kò ro ohun tí í ṣe ti Ọlọ́run bí kò ṣe ohun tí í ṣe ti ènìyàn. A ó rí i pé níbẹ̀ yẹn, àyè nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ ń sáré sọ̀tàn díẹ̀ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ kí Jésù tó sọ nǹkan tó sọ yẹn. Nítorí pé nǹkan tí Jésù sọ yẹn, Pétérù ló sọ fún. Pétérù ló sọ fún, ṣùgbọ́n ó ń sọ wípé kúrò lẹ́yìn mi, Sátánì. Ṣé ó ń pe Pétérù ní Sátánì ni? Kò rárá, kò ń ṣe pé Jésù ń pe Pétérù ní Sátánì. Ó ní díẹ̀ tí Jésù fi sọ bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Jésù Kristi ń sọ nípa iṣẹ́ ìràpadà tí òun ó ṣe. Ó ń sọ nípa iṣẹ́ ìgbàlà tí òun ó ṣe, nípa wípé òun ó kú fún ẹ̀ṣẹ̀ wa, yóò sì jíǹde lọ́jọ́ kẹta. Nítorí pé Jésù Kristi ó ti bẹ̀rẹ̀ sí níwọ̀n ìgbà tí níbi tá à ń kà, Jésù ti bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nígbà tí Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, nǹkan tí Pétérù sọ fún wọn ni pé, ah, rárá o, kò ní rí bẹ́ẹ̀ o, ò ní kú, you shall not die, you shall not die. Nǹkan tí Pétérù sọ fún Jésù Kristi nìyẹn. Jésù Kristi wá yí padà, ó ní, wò lẹ́yìn mi, Sátánì, níbi tá a kà yẹn. Kí ni díẹ̀? Nítorí pé nǹkan tí Pétérù tó sọ fún Jésù, ó dàbí nǹkan tó dáa, ó dàbí nǹkan tó wúlò, nǹkan tó tí ó tó tá a ti rò pé nǹkan rere ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ Jésù mọ̀ pé kò ń ṣe Pétérù ló ń sọ̀rọ̀. Ó ń tọ́ka sí èrò tó wọnú ọkàn Pétérù. Kí ni èrò tó wọnú ọkàn Pétérù? Èrò yẹn láti ọ̀dọ̀ Sátánì ló ti wá. Nítorí pé Sátánì ò fẹ́ kí àwọn èèyàn kí ó rí ìgbàlà. Ó wá sọ wípé, ẹ wo nǹkan tí Jésù sọ. Ó ní kúrò lẹ́yìn mi, Sátánì, ohun ìkọ̀sẹ̀ ni ìwọ jẹ́ fún mi, nítorí pé ìwọ kò ro ohun tí í ṣe ti Ọlọ́run. Kí ni nǹkan tó ń ṣe ti Ọlọ́run? Iṣẹ́ ìgbàlà tó wá ṣe. Kí ni nǹkan tí ó ṣe ti ènìyàn? Ó ní wípé ènìyàn yẹn kò ní fẹ́ kó lọ ṣe iṣẹ́ ìgbàlà yẹn nípa wípé ó ń wò wípé ṣé wà wá kú ni, a ò ní kú. Èrò ti ènìyàn nìyẹn fún un. Ṣùgbọ́n èrò ti Ọlọ́run ó yàtọ̀, ìpinnu ti Ọlọ́run ó yàtọ̀. Kí ni nǹkan tí ó fà á tí mo fi tọ́ka sí ẹsẹ̀ yìí lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí? Ìdí ẹ̀ ni wípé mo fẹ́ ká mọ̀ wípé Sátánì àti àwọn aláìgbàgbọ́ àti àwọn tó jẹ́ pé wọn ò mọ Ọlọ́run, bákan náà náà ṣe máa ń ronú. Yes, bákan náà ni wọ́n ṣe máa ń ronú. Nítorí náà àwọn èrò tó ń wá látọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́ ńgbà mìíràn tí wọ́n gbà wá nímọ̀ràn Nípa àwọn nǹkan kan tó jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ pé Bíbélì sọ nípa rẹ̀, máa fún wa lápẹẹrẹ. Ẹ jẹ́ ká mọ̀ wípé àwọn èrò yẹn, àwọn ìmọ̀ràn yẹn kò ń ṣe ìmọ̀ràn yẹn lásán o. Látọ̀dọ̀ Sàtáánì náà ti wá. Màá fún àpẹẹrẹ fún yín. Ṣé ẹ mọ̀ pé ẹlòmíín wà tó jẹ́ wípé tó bá ní ìṣòro kan pàtó ní bóyá lórí ọ̀rọ̀ mọ̀lẹ́bí rẹ̀ nínú ilé rẹ̀, àwọn tí ó máa gbà nímọ̀ràn, àwọn aláìgbàgbọ́ ni. Àwọn aláìgbàgbọ́ ni ó máa gbà nímọ̀ràn. Àwọn ni wọ́n máa sọ pé ṣe báyìí, ṣe tọ̀hún. Nípa bẹ́ẹ̀ wọ́n ó ṣì lọ́nà, nítorí àwọn lè sọ àwọn nǹkan yẹn tó yẹ pé àwọn nǹkan tó yẹ pé yóò dàgbà pé yóò fọgbọ́n yọ ni o, ṣùgbọ́n kò ń ṣe èrò ti Ọlọ́run, èrò Sàtánì ni. Nǹkan tí Jésù Kristi ń jẹ́ ká mọ̀ nìyẹn. Ìbá sọ wípé kúrò lẹ́yìn mi Pétérù, rárá, ó ní pé kúrò lẹ́yìn mi Sàtánì, nítorí pé ó mọ̀ wípé nǹkan tí èrò ṣe pé Jésù tọ́ka sí èrò, ó ní pé ìwọ kò ń ro ohun tí í ṣe ti Ọlọ́run. Nítorí náà irú ìrònú tí Pétérù ń ronú ń bẹ̀ yẹn, òní Jésù ń tọ́ka sí. Nítorí náà ìrònú àwọn tí ayé yàtọ̀, ojú tó fi máa ń rí nǹkan ó yàtọ̀. Wọn ò kí ń wo ìfẹ́ Ọlọ́run nítorí pé wọn ò mọ ìfẹ́ Ọlọ́run, bóyá ìta kọ sílẹ̀ ni o tàbí nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún wa gangan gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, wọn ò mọ̀. Nítorí náà gbogbo àwọn nǹkan tí wọ́n máa bá wa sọ gẹ́gẹ́ bí ìmọ̀ràn, gẹ́gẹ́ bí advice àti gbogbo ẹ̀, counseling àti gbogbo ẹ̀ báyẹn, tá a bá wò ó, àwọn nǹkan tó jẹ́ wípé kò ní bá ìfẹ́ Ọlọ́run mu ni, kò ní bá ìfẹ́ Ọlọ́run mu. Ìgbà míì wà tó jẹ́ wípé onígbàgbọ́ mi wà tó jẹ́ pé lórí ọ̀rọ̀ ayé rẹ̀, bóyá ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú mọ̀lẹ́bí ni o, tó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó ni o, tó ní í ṣe pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan tó ṣe pàtàkì nínú ayé, àwọn blọ́gà orí Facebook tí wọ́n jẹ́ wípé wọn aláìgbàgbọ́ ni wọ́n, tí wọn ò mọ Ọlọ́run, àwọn ni ó máa tẹ̀lé. Tàbá àwọn tó ń fọ Ọlọ́run bojú, àwọn ni ó máa tẹ̀lé. Àwọn náà ni ó máa sọ pé ah yes ma, yes ma, ah God will bless you, God will bless you. Whereas àwọn ìmọ̀ràn tí wọ́n ń fún wọn, àwọn ìmọ̀ràn tó takò ọ̀rọ̀ Ọlọ́run ni. Tí aláìgbàgbọ́ bá ń sìn yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀, nítorí pé nǹkan kan náà ni gbogbo wọn. Ṣùgbọ́n tí onígbàgbọ́ bá ń sìn yẹn tó jẹ́ Kìrìsìtẹ́nì tó ń tẹ̀lérú àwọn èèyàn báyẹn, á jẹ́ pé ìṣòro wà tí ò mọ̀ nínú ayé ẹ̀ nìyẹn. Nítorí náà onígbàgbọ́ ò gbọ́dọ̀ máa tẹ́tí sí àwọn nǹkan tí aláìgbàgbọ́ ń sọ, pàápàá jùlọ tó bá ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tí Bíbélì sọ nǹkan kan pàtó nípa rẹ̀, àwọn nǹkan tí Bíbélì sọ fún wa nípa rẹ̀, ká wá máa lọ béè lọ́wọ́ wọn pé kí lẹ rò nípa nǹkan báyìí, kí ni wọ́n rò nípa nǹkan báwo. Nǹkan tó ń túmọ̀ sí wípé a gba Kristi gẹ́gẹ́ bí Olúwa, ó ní wípé a sọ wípé a ó máa tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Tá a bá sì mọ ọ̀rọ̀ rẹ̀, ojúṣe wa ni láti fara wa jìn fún kíka ọ̀rọ̀ náà, ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ náà, débi wípé a ó mọ nǹkan tó jẹ́ ìfẹ́ rẹ̀ nípa nǹkan tá à ń là kọjá, débi wípé a ní lọ gbé ara wa sọ́wọ́ àwọn tó jẹ́ wípé èrò wọn àti èrò Sàtánì bákan náà ni. Ẹlòmíràn sọ pé ẹ kò rí báyẹn, ṣe rí àwọn báwọn Kìrìsìtẹ́nì ṣe máa ń ṣe nìyẹn, a rò pé gbogbo nǹkan ó gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì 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 Kìrìsìtẹ́nì. Gbogbo nǹkan náà ni ẹ máa nínú èdè Gẹ̀ẹ́sì àwọn kan sọ pé ẹ máa ń spiritualize gbogbo nǹkan. Iṣẹ́ Sàtánì nìyẹn o. Nítorí wípé oríṣiríṣi àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ayé wa ó ti wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ìgbésẹ̀ tá a gbé tó bá tiẹ̀ wá jẹ́ pé nǹkan tá a kọ sílẹ̀, ṣé bá a ní Ọlọ́run tá a gbàdúrà nípa nǹkan yẹn, débi wípé a ó gbàdúrà, ó sì ní sùúrù, débi wípé bó pẹ́ bóyá Ọlọ́run ó fún wa ní ìlànà tá a rìn lórí àwọn nǹkan yẹn, tó yẹ pé kò ń ṣe pé àwa lọ máa bá àwọn aláìgbàgbọ́. A ó rí i pé ní báyìí nǹkan tí Jésù Kristi sọ nípa ọ̀rọ̀ Pétérù yìí, nǹkan tí Pétérù sọ kò ń ṣe nǹkan tí ò fọgbọ́n yọ, nǹkan tó fọgbọ́n yọ ni wípé ẹ jẹ́ kí n kà, ẹ jẹ́ kí n kà, ẹ tẹ́ bá máa tún àwọn ẹsẹ̀ Bíbélì yẹn kà, máa kà láti ìwé Mátíù orí 16 yẹn, láti ẹsẹ̀ 21 yẹn ni orí 16 láti ẹsẹ̀ 21. Ó ní láti ìgbà náà lọ ni Jésù ti bẹ̀rẹ̀ sí fi hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí òun kò ti lè ṣàì lọ sí Jerúsálẹ́mù láti jẹ ọ̀pọ̀ ìyà lọ́wọ́ àwọn àgbààgbà àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé, kí a sì pa òun, àti ní ijọ́ kẹta kí òun sì jíǹde. Nígbà náà ni Pétérù mú un, ó bẹ̀rẹ̀ sí í bá wí wípé kí a má rí Olúwa, kì yóò rí bẹ́ẹ̀ fún ọ. Ẹ wo nǹkan tí Pétérù sọ yẹn. Jésù sọ wípé Òun ó lọ jìyà lọ́wọ́ àwọn àgbààgbà, wọ́n ó pa òun. Ah, Pétérù ní rárá o, kò ní rí bẹ́ẹ̀ fún ẹ o. Ah, má sọ yẹn, má sọ nǹkan, má sọ irú nǹkan báyẹn mọ́, kò ní rí bẹ́ẹ̀ fún ẹ. A ó rí i pé nǹkan tí Pétérù sọ, ṣé ó fọgbọ́n yọ àbí ò fọgbọ́n yọ? Nítorí náà wípé ìmọ̀ràn àwọn ènìyàn wípé ó fọgbọ́n yọ kò sọ wípé dandan, kò tiẹ̀ sọ wípé a gbọ́dọ̀ tẹ̀tí sí i, torí pé ó lè ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló fọgbọ́n yọ tó sì jẹ́ wípé àtọ̀sọ̀ Sàtánì ló ti wá. Tó yẹ pé tá a bá ronú pa ìbáyọ̀ náà já kí ni make sense o, ah, ó make sense o, ṣùgbọ́n ọ̀dọ̀ Sàtánì ló ti wá. Bó ṣe rí láti bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà Sàtánì tó ń bá Éfà sọ̀rọ̀, àwọn nǹkan tó sọ fún ó ní pé àá tó o bá jẹ nínú èso igi yẹn, o ò lè kú. Ah, ó ti wà spiritual jù, o ò lè kú. In fact, jẹ́ kí n sọ fún ẹ, ó tiẹ̀ ṣàǹfààní fún ẹ, ó ṣàǹfààní fún ẹ, nítorí pé tó bá jẹ nínú èso igi ìmọ̀ rere àti búburú yẹn, ojú ẹ ó là, ìwọ náà máa mọ what's up, ojú ẹ ó là dáadáa, wàá mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wàá gbọ́n nǹkan tó ẹ̀jẹ̀ á lọ bẹ̀ fún àǹfààní wa tàwa tá àwa tá a bá rò pé mo kàn ń sọ yẹn bó ṣe lórí ni, rárá, kì í ṣe pé mo kàn ń sọ lórí. Ẹ já wo ẹsẹ̀ ìwé Genesis orí 3, tabaka láti ẹsẹ̀ 3, ẹ já kà láti ẹsẹ̀ 2. Ó ní obìnrin náà sì wí fún ejò náà pé àwa náà máa ń jẹ nínú èso igi ọgbà, ṣùgbọ́n nínú èso igi nì tí ó wà láàrin ọgbà, Ọlọ́run ti wí pé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ nínú rẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọ́dọ̀ fọwọ́ kàn án, kí ẹ̀yin kí ó má bàa kú. Ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan, nítorí Ọlọ́run mọ̀ pé ní ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀, nígbà náà ni ojú yín yóò là, ẹ̀yin ó sì dàbí Ọlọ́run, ẹ ó sì mọ rere àti búburú. Ẹ rí bá, ẹ wo nǹkan tí Sátánì sọ fún ó ní pé Ọlọ́run mọ̀ wípé ojú yín ó là, nǹkan tó fi sọ fún yín nìyẹn pé kẹ́ má jẹ. Ó ní pé another benefit ẹ̀, àǹfààní míì tó tún rọ̀ mọ́ ó ní wípé ojú yín ó là, ah, ojú wa ó là, ẹ ó mọ rere àti búburú. Ó sọ gbogbo àǹfààní ẹ̀ fún wọn. Nítorí náà ìmọ̀ràn àwọn ènìyàn búburú ó máa ń dàbí ìgbà pé ó ní àǹfààní, tó jẹ́ wípé ó ní àǹfààní fún ayé wa, tó jẹ́ pé nǹkan táwa náà lè kọ́gbọ́n nínú ẹ̀ ni, ṣùgbọ́n ìmọ̀ràn àwọn ènìyàn búburú ni. Ẹ̀wẹ̀ tó ń sọ̀rọ̀, ó ní pé nǹkan tí ó jẹ́ kẹ́ ẹ gbọ́n ni, olójú yín ó là. Ẹ wá wo ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní ẹ̀yìn ẹni ẹsẹ̀ 6, ó ní pé nígbà tí obìnrin náà sì rí pé igi náà dára ní jíjẹ, òun náà wá bẹ̀rẹ̀ sí rí yẹn ni pé nǹkan tí Sàtánì ń sọ fún òun náà ti wá rí báyìí, òun náà wá sọ pé I see, ah, òótọ́ ni o, òótọ́ ni nǹkan tí wọ́n sọ yẹn. Ó ní pé obìnrin náà rí pé igi náà dára ní jíjẹ, àti pé ó sì dára fún ojú, àti igi tí ń fẹ́ láti múni gbọ́n. Ó mú ní èso rẹ̀, ó ní pé ó dára fún un ní ojú, ó wà beautiful, ah ah, ó nice. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, ó ní pé ó múni láti gbọ́n, ó múni láti gbọ́n, ó máa jẹ́ kó wà smart. Ṣùgbọ́n látọ̀dọ̀ Sàtánì ni ìmọ̀ràn yẹn ti wá. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé ṣé rí gbogbo nǹkan tá à ń sọ yìí, Dáfídì mọ̀ dáadáa. Dáfídì wàá sọ nínú ìwé orin Dáfídì. Ẹ já lọ sórin Dáfídì orí 1. Orin Dáfídì orí 1, tá bá ka ẹsẹ̀ 1, ó ní pé ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ṣé rí gbogbo nǹkan tó ń sọ yẹn kò ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú àwọn èèyàn nìkan, ó ní í ṣe pẹ̀lú ọ̀nà àwọn ènìyàn náà. Nítorí nǹkan tó sọ nìyẹn, ó ní pé ìbùkún fún ẹni náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò ní ní ìmọ̀, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀. Ó ní ọ̀nà tí àwọn ẹlẹ́ṣẹ̀ máa ń gbà, nínú ìrònú sì ti máa ń jẹyọ, àti nínú àwọn ìmọ̀ràn tí wọ́n máa ń fún wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ara nǹkan tó jẹ́ iṣẹ́ onígbàgbọ́, ó ní tí ò bá fẹ́ ronú bíi ti ayé yìí, ó gbọ́dọ̀ kún fún ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ já lọ sínú ìwé Róòmù orí 12. Ìwé Róòmù orí 12. Ìwé Róòmù orí 12, ó sọ fún wa nípa bí a ṣe lè máa pa ara wa dà débi wípé a ní kún fún ìmọ̀ àwọn ènìyàn búburú, a sì ní rìn ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀. Róòmù orí 12, Ẹ jẹ́ á ka ẹsẹ̀ kejì. Ó ní kí ẹ má sì da ara yín pọ̀ mọ́ ayé yìí. Báwo la sì wá ní dara wa pọ̀ mọ́ ayé yìí? Ó sọ nínú ẹsẹ̀ nínú gbólóhùn tó tẹ̀lé. Ó ní ṣùgbọ́n kí ẹ paradà láti di titun nínú ibo ìrò inú yín. Ẹlòmíì wá sọ pé àtòdé ló ti mọ́ wọn kọ́ fẹ́ di titun, ṣùgbọ́n nígbà tá a bá rí nínú ẹ̀ tí ìwà rẹ̀, torí pé láti inú ni ìwà máa ń ti ń jẹyọ, tá a bá wá rí ìwà mìíràn nípa wọn, àwọn ọ̀gá, ṣé bẹ́yìn náà lẹ sì múra bí Kìrìsìtẹ́nì yìí? Báwo ni ìwà yín ṣe wá rí báyìí? Nítorí pé ìwà ò ní jọ bó ṣe múra, nítorí pé àtòdé ló ti ń ṣiṣẹ́, àtòdé ló ti bẹ̀rẹ̀ ìyípadà. Kò ń ṣe Bíbélì ṣe gbà wá nímọ̀ràn nìyẹn o. Nǹkan tí Bíbélì sọ fún wa, ó ní ká di titun, kí ká paradà láti inú kíni o? Láti inú ìrò inú wa, láti inú ìrò inú wa, nínú nǹkan tá à ń rò. Kí ló máa ń fa nǹkan téèyàn ń rò? Nǹkan téèyàn rí, nǹkan téèyàn gbọ́, ìní nǹkan téèyàn ó máa rò ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìní nǹkan tí ó fa ìrònú èèyàn. Torí pé a lè dé sọ pé a fẹ́ ro nǹkan kan, a sọ pé a ní sọ pé a fẹ́ ro nǹkan kan. Nǹkan tí a bá wà tó bá wà ń sàkáání wa, òun náà ni ó máa jẹyọ nínú èrò wa. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ wípé ó ní pé ká paradà láti di titun nínú ìrònú wa, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run. Tẹ́ bá fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run, kí ló sọ pé wọ́n a gbọ́dọ̀ ṣe o? A gbọ́dọ̀ yí ìrònú wa padà. A ó mọ ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Ọ̀pọ̀lọpọ̀ wa fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run àbá àfẹ́ mọ̀? Bẹ́ẹ̀ ni a fẹ́ mọ ìfẹ́ Ọlọ́run, ṣùgbọ́n ó sọ nǹkan tá ó ṣe fún wa, àwọn nǹkan tó yẹ ká yẹra fún gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ jẹ́ á kàwé òwe, ibẹ̀ ni màá parí ẹ̀ sí. Ìwé òwe orí 4, ìwé òwe orí 4, màá kà láti ẹsẹ̀ 14 títí dé 15, yẹn láti ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 15. Ó ní má ṣe bọ́ sí ipa ọ̀nà ènìyàn búburú, má sì ṣe rìn ní ọ̀nà àwọn ẹni ènìyàn ibi. Ṣé àwọn kí mo sọ fún wa pé wọ́n ní ọ̀nà tiwọn, àwọn unbeliever, wọ́n ní ọ̀nà tí wọ́n máa ń ṣe nǹkan tiwọn, wọ́n ní ìgbésí ayé tí wọ́n máa ń gbé, wọ́n sì ní irú ìrònú tó ń jẹyọ lọ́kàn wọn. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní yẹ̀ sílẹ̀, má ṣe kọjá nínú rẹ̀, yẹ̀ kúrò níbẹ̀, sì máa bá tìrẹ lọ. Máa bá tìrẹ lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Má ṣe yẹ̀ sí ọ̀nà wọn, má ṣe yà sínú advice wọn, má ṣe gbọ́ kánsẹ́ẹ̀lì wọn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn tó ní í ṣe pẹ̀lú àdúrà. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.